Hello, ẹ káalẹ́ o.
Hello, ẹ Káalẹ́ o.
Ẹ káalẹ́ sà.
Yeah, ẹ káalẹ́ sà.
Yeah, ẹ káalẹ́ sà.
Ok, ká tó tẹ̀síwájú nínú kíláàsì wa tèní, ṣé a ní ẹni tó ní ìbéèrè lórí nǹkan tí a kọ́ ní kíláàsì tó kọjá lọ? Ṣé a ní ìbéèrè? Mr. Ajayi, Mr. Michael, Investor Tony.
Kò sí ìbéèrè.
Ok, Mr. Tolúwaláṣẹ Ògúndípẹ̀. Ó dà pé ẹni ṣe ń join ni. Ok.
Can you hear me?
Bẹ́ẹ̀ ni sà.
Oh, okay. Ẹ ń gbọ́ mi àbí? How you doing? Ẹ pẹ̀lẹ́, ẹ káalẹ́ mẹ́.
Yes sir, ẹ káalẹ́ sà.
Yeah, mo wo replay èyí tá a ṣe ní ọjọ́ Monday yẹn. Ó dàbí pé àwọn tó ti advance tí wọ́n ti wà ní previous class join the new class, àbí? Is that true? Torí bí wọ́n ṣe ń sọ̀rọ̀, àwọn tó ń sọ̀rọ̀ nípa Marubozu, tó ń sọ̀rọ̀ engulfing, gbogbo ẹ̀wọ̀n náà, first class lélẹ́yìí ẹ̀ tí ì dé gbogbo bẹ̀yẹn náà.
Ah, bóyá wrong class lẹ join nìyẹn o. Kíláàsì ilé báyìí a ṣe bẹ̀rẹ̀ ni. Bóyá kíláàsì yìí tẹ join yẹn, kíláàsì yìí tá a máa ń ṣe ní 8.
Oh, okay. Bóyá yẹn ni. Because link tí mo rí ni mo kàn replay àwọn nǹkan tẹ́ ṣe lọ́jọ́ Monday yẹn, mo á rí i pé àwọn kan wà tó jẹ́ pé advanced level ni wọ́n fi ń béèrè àwọn questions yìí.
Ṣé fídíò lẹ wò ni àbẹ join ní live class?
I do believe it's the replay of the live video tẹ́ ṣe where you talk about the morning star and the evening star.
Okay, group tẹ wà lẹ ti rí link yẹn ni àbí group mi lẹ ti rí link yẹn sà?
Well, I don't want to say too much about it. Ẹ jẹ́ ká gbàgbé ẹ̀ ká máa mú lọ. Maybe I wrong video was, I mean, bóyá mo wo wrong video.
Okay, no problem, sir.
Yeah.
No problem, sir. Because class tẹ join yẹn is a wrong class for you.
Okay, kò sí wàhálà.
Alright, so this is actually the proper class tí ẹ kẹ́ join. Bóyá ẹ join ilé ní the ọdún tá a ṣe lọ́jọ́ Monday. Alright, ẹ jẹ́ ká tẹ̀síwájú. So ní last class, ẹ ká kàn ṣe overview. Ní last class, ah, you don't go why?
Na ṣé you join it?
No, you need to log out kúrò níbí. Alright, ní last class a sọ̀rọ̀ nípa trading, à ń sọ̀rọ̀ nípa basics trading. So mo jẹ́ kó yé wa wípé forex trading ó jẹ́ ẹ̀ka tí ó wà ní under financial market. It's just like a branch under the financial market. And ní abẹ́ financial market náà láti ní cryptocurrency, láti ní stock trading, a ní commodity, index, option, futures, in fact even bonds. So under financial market ní gbogbo ẹ̀ wà. So forex trading ó jẹ́ branch nínú financial market. So forex trading dẹ̀kẹ̀rẹ̀ ó jẹ́ exchanges, ó relate pẹ̀lú owó. Tá bá ti gbọ́ forex, we are talking about money, exchange of one country currency sí another country currency. So just as we táwa wà ní Nigeria currently, so let's say if you tá bá travel out, let's say bóyá kan travel from away from Nigeria, even kó jẹ́ pé bóyá bí another African country, a lè ná náírà níbẹ̀. So we have to exchange our money. A máa nílò láti pààrọ̀ owó wa sí owó tí wọ́n ń ná ní ìlú yẹn. So nǹkan tá a ṣe ń bẹ̀ yẹn is just like a local way of participating in trading, local way nìyẹn. So now èyí tí àwọn wa fẹ́ bẹ̀rẹ̀ báyìí is the online transaction. Online transaction, technology has advanced.
So ó ti fún wa ní opportunity láti lè trade owó orílẹ̀-èdè kan sí orílẹ̀-èdè míì láti ẹ̀rọ ayélujára wa, láti orí phone àbí láti orí laptop wa. So mo sọ fún wa wípé forex trading, ó jẹ́ global market, ọjà àgbáyé ni. Kò sí country tá a dé tí a ti lè ṣe òwò trading as far as pé internet connection ti wà níbẹ̀. Kódà a bá wà nínú plane, ká wà 40,000 feet up, as far as internet connection bá ti wà, a lè trade. Tá bá wà l'another planet gan sef gan, tí connection bá ti wà níbẹ̀, a lè tún trade as far as internet connection, a ní access sí internet connection. It is mobile, you can do it anywhere, anywhere. So ó ní í ṣe pẹ̀lú buying and selling. Nǹkan tá à ń ṣe nu trading is either we are buying tàbí bóyá à ń sell. Inú kó jẹ́ pé à ń rà tàbí à ń tà, nǹkan tí a fẹ́ ṣe nìyẹn nínú trading. Àmọ́ ó ṣe kókó fún wa láti wá mọ bí a ṣe ń rà àti bí a ṣe ń tà, torí kò kàn ń ṣe pé bóyá bí a ṣe sọ pé à ń rà, à ń tà, bẹ́ẹ̀ náà ló ṣe easy, bẹ́ẹ̀ náà ló ṣe dùn sí pé bá ṣe máa máa trade. Ó ní àwọn nǹkan kan tí a gbọ́dọ̀ mọ̀ kó tó di pé a bẹ̀rẹ̀ sí ní mọ bí wọ́n ṣe ń rà àti bí wọ́n ṣe ń tà nínú ọjà forex. Mo dẹ̀ tún sọ fún wa pé forex market, ó jẹ́ ọjà tó tóbi jùlọ nínú gbogbo àwọn ẹ̀ka tó wà nínú financial market. Ọjà forex ni ó tóbi jù, tí ó ní 6.6 trillion liquidity tí ó ń generate in a day. Liquidity nínú trading, ó túmọ̀ sí owó, owó tí àwọn èèyàn mú wá tí wọ́n fi ń ṣòwò trading. Èmi mú owó wá, investor Tony mú owó wá, commercial banks wọ́n mú owó wá. Owó tí gbogbo wa ń mú wá in a day, ó ń sum up sí $6.6 trillion. Òun ló jẹ́ kí ọjà forex kó jẹ́ èyí tó tóbi jù ní under financial market. Mo dẹ̀ tún sọ fún wa wípé bí a ṣe lè kópa nínú forex trading, a nílò láti darapọ̀ tàbí kí a register pẹ̀lú àwọn tí à ń pè ní broker. Broker yìí ló jẹ́ bí èèyàn tó wà láàárín tó fún wa ní àǹfààní láti lè máa trade forex. Ó dàbí ìgbà tí a bá fi owó pamọ́ sínú bank, a fẹ́ máa ṣe transaction, a fẹ́ máa send owó síyàn, káwa náà máa receive owó. Àwa fúnra wa ò lè lọ sí CBN, tàbí fún àwa tá a wà ní US, a lè lọ sí Federal Reserve ká kàn lọ pa fẹ́ ṣí account. A ní enough owó tó lè fún wa ní access yẹn sí central bank. So a nílò láti register pẹ̀lú commercial bank. Commercial bank ló fún wa ní access láti lè carry out transaction. Bẹ́ẹ̀ náà ni nínú trading náà, broker òun ló ń fún wa ní access láti lè carry out operation wa, bóyá a fẹ́ rà ní àbí a fẹ́ tà nínú market. Mo sọ fún wa pé ìgbà tí a lè trade forex, forex market jẹ́ ọjà tí ó ń ṣí sílẹ̀ ní ọjọ́ 5, láti ọjọ́ Monday títí di ọjọ́ Friday. Ṣùgbọ́n láàrin Monday títí tí ọjọ́ Friday yìí sìn, ó jẹ́ 24 hours. Time tí àwa kan bá ń sùn, market ṣì wà open. Time kan táwọn míì náà bá ń sùn, táwa ti jí, market ṣì wà open. So ó máa open from Monday to Friday, tó dẹ̀ jẹ́ 24 hours. Mo dẹ̀ sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n ń trade forex. Mo ń ṣe fún wa fast fast torí pé a ti ṣe lè tẹ́lẹ̀, láti lè jẹ́ kí explanation yẹn tún yé wa dáadáa. Àwọn tí wọ́n kópa tí a tó tún ń trade forex, à ń pè wọ́n ní market participants. Kò kàn ń ṣe pé bóyá èmi àti yín nìkan la ní owó nínú ọjà forex. A ní àwọn míì tí àwọn náà ń kópa nínú trading. Àkọ́kọ́, a ní commercial àti investment banks. Àwọn commercial banks tí àwa náà ń fi owó wa pamọ́ sí, wọ́n jẹ́ ara participants tí wọ́n wà nínú forex market. Àwọn náà ń trade. Bí àwa náà ṣe ń ṣe káràkátà nínú trading, àwọn náà ń ṣe káràkátà nínú trading. Òun ló fi fà á tó jẹ́ wípé tí wọ́n bá rí customer tó fi owó ẹ̀ lẹ̀ tí kò yọ kúrò nínú bank tó fi sí, bóyá ó filẹ̀ fún bóyá bíi one year, báǹkì máa fún ní bóyá bíi 15% return àbí nǹkan kan, láì ṣe nǹkan kan, láì gbé bí ó fẹ́ sọ pé òun lè fẹ́ invest owó. Wọ́n wulẹ̀ fún customer yẹn ní owó padà torí pé wọ́n ti lo owó ẹ̀ náà láti fi ṣòwò trading.
Òun ló fi mọ̀ sọ pé, "Ah, thank you for banking with us o," pé ẹ̀yin náà fi owó lẹ̀ síbí o, ẹ gba bóyá 6%. Inú tàwa náà máa dùn torí pé àṣẹ kankan, a kàn fi owó wa lẹ̀ síbẹ̀. Ṣùgbọ́n àwọn banks yìí, wọ́n ti fi owó wa, wọ́n ti fi make owó tó pọ̀. Wọ́n wá fún àwa ní díẹ̀ nínú ẹ̀, ṣùgbọ́n àwa gẹ́gẹ́ bí customer, inú wa máa dùn wípé a ti ní owó. A ní investment banks. Ẹ mọ̀ pé commercial banks, àwọn deal pẹ̀lú deposit àti withdraw. A lè lọ fi owó pamọ́ síbẹ̀, a fẹ́ yọ owó wa. Ṣùgbọ́n tá a bá ń sọ̀rọ̀ nípa investment banks, ó jẹ́ ilé ìfowópamọ́ tó jẹ́ wípé ẹ fẹ́ fi owó yín sí investment, kí wọ́n máa fún yín ní ROI, wọ́n máa fún yín ní return. Àwọn ní investment banks. So àwọn eléyìí jẹ́ àwọn big players, big participants tó wà nínú trading. Wọ́n ní owó tó tóbi nínú trading. Àwọn tí a tún sọ̀rọ̀ lórí ẹ̀ ní last class ní central banks. Gbogbo central banks orílẹ̀-èdè náà ló ń kópa nínú ọjà trading, ṣùgbọ́n central banks, àwọn ò kí ń rà tàbí wọ́n ń tà. Nǹkan tí central banks fẹ́ ṣe ni wípé àwọn fẹ́ wá láti fi òfin múlẹ̀ láti lè jẹ́ wípé owó orílẹ̀-èdè wọn ó ní agbára. Tí wọ́n bá rí pé nǹkan tí ń ṣẹlẹ̀, bóyá foreign issues ó ti ń ṣẹlẹ̀ tó dẹ̀ affect currency orílẹ̀-èdè wọn, iṣẹ́ central banks ni láti wá pẹ̀lú àwọn òfin tá a mọ̀ sí policy, àwọn monetary policy. Àwọn policy yìí, a máa ń pè ní expansionary or contractionary policy. Nínú kó jẹ́ pé bẹ́ẹ̀ wọ́n fẹ́ increase nǹkan sókè àbí wọ́n fẹ́ decrease nǹkan kan wá sísàlẹ̀, ó ní ṣe pẹ̀lú nǹkan tó bá ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè ní àkókò yẹn. Central banks náà dẹ̀kẹ̀rẹ́, wọ́n tún máa ń fix price fún owó orílẹ̀‐èdè wọn pé iye tí a fẹ́ máa exchange currency wa o, láti exchange dollar sí náírà, 1.6 ni. Ó máa ní fixed amount ní àti central banks. Ṣùgbọ́n gbogbo ibi tó bá ti wá ń ṣe, ẹ mọ̀ pé black market náà máa ń wà tó máa ju ti central banks lọ, but àwọn ni ò wà regulated. Àwọn tó wà regulated ní bíi commercial banks, bureau de change. So tá a bá ń lọ sírò àwọn ibẹ̀ yẹn, wọn ò lè fún wa ní price tó ju price central banks lọ. So ara kan tí central banks ń ṣe ni wípé wọ́n fẹ́ wá regulate market, wọ́n fẹ́ control market. Tí nǹkan kan bá ti ń dàbí pé ó fẹ́ dojúrú, iṣẹ́ wọn ni láti wá tún nǹkan tó fẹ́ dàrú ṣe. A sọ̀rọ̀ nípa investment managers àti hedge funds. Àwọn eléyìí jẹ́ àwọn tó ṣe bí igbákejì tí wọ́n ní owó tó tóbi jùlọ nínú market. Hedge funds, investment managers ní àwọn tí ó ń manage hedge funds. Hedge funds yìí náà, wọ́n fẹ́ fi ara pẹ́ bí investment banks. Èèyàn náà máa ń mú owó lọ síbẹ̀ láti fi trade, láti fi ṣòwò. Àwọn hedge funds yìí, kò kàn ṣe forex nìkan ni wọ́n máa ń trade o. Wọ́n máa ń diversify owó wọn náà sínú stock, wọ́n máa ń diversify sínú commodity market. Èèyàn kan tí gbogbo wa mọ̀ dáadáa tó wà lára àwọn tó lówó jùlọ ní àgbáyé, ìyẹn Warren Buffett, hedge fund manager ni. Hedge funds ló manage, so ó dẹ̀ ń trade the stocks. Wọ́n ní hedge funds tí àwọn èèyàn fún wọn ní owó tí wọ́n bá wọn fi wọ́n trade. Ṣùgbọ́n owó tí àwọn èèyàn fún wọn kò ń ṣe ọ̀rọ̀ bíi $50,000, $10,000, as in millions of dollars, billions gan pàápàá, òun ni wọ́n fi ń trade. So àwọn eléyìí, wọ́n jẹ́ àwọn tí wọ́n ń kópa nínú market. A sọ̀rọ̀ lórí individual investors. Ibi báyìí wá ní èmi àti ẹ̀yin tí a wá wà. Individual investors, iye tí àwa mú wá sínú market láti fi ṣòwò, ó jẹ́ owó tó kéré. Àwa la ní owó tó kéré jù lọ nínú market. Tá bá ní pé ká fi ṣe ká compare pẹ̀lú àwọn investment banks, iye táwọn yẹn mú wá ó pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa tí a wà ní orí ẹ̀kọ́ báyìí, ó jẹ́ wípé bí àgbà tí a bá fẹ́ bẹ̀rẹ̀ trading, ẹlòmíì nínú wa níbi $2,000, $5,000, ẹlòmíì $100, lórí bí àpò oníkálukú wa ṣe rí. So àwa jẹ́ bí individual investors. A sọ̀rọ̀ nípa ìdí tí a fi lè trade forex. A sọ fún wa pé gẹ́gẹ́ bí individual investors, kò sí commission.
Bóyá make owó wa, kò sí pé government fẹ́ wá kanlẹ̀kùn wípé ká san iye percent kan lórí ẹ̀. Kò sí commission fún individual investors, àfi tó bá yẹ pé bóyá registered. Àwọn tó yẹ pé wọ́n tún lè fẹ́ pé bóyá wọ́n fẹ́ máa san owó ní bí àwọn tó bá ń gbé ní US. Ẹ mọ̀ pé US wá pẹ̀lú òfin. Àwọn broker míì dẹ̀ wà tó dẹ̀ jẹ́ wípé wọ́n offer service fún wọn fún àwọn olùgbé tó wà ní US torí àwọn òfin kọ̀ọ̀kan àti àwọn tax. Torí ẹ̀ náà la máa ṣe ń sọ fún wa pé àwa tí a bá jẹ́ wípé bóyá a jẹ́ ọmọ Nàìjíríà tó jẹ́ pé a ti wá wà ní US, tá a bá fẹ́ ṣí account, a máa sọ pé ká lè pe family wa kan kó bá wa ṣí láti lè fi avoid bóyá bí issues pẹ̀lú orílẹ̀-èdè US. So low transaction cost, owó tí àwọn broker máa ń gbà lọ́wọ́ wa láti fi dókòwò nínú trading, ó jẹ́ owó tó kéré, torí àwọn tó fún wa ní àǹfààní láti lè lo platform wọn láti lè fi trade, àwọn náà máa máa yọ owó gẹ́gẹ́ bí báǹkì ṣe máa ń yọ owó tó máa nígbà wọ́n yọ maintenance fee, wọ́n ti yọ card kìíní kan fee. Ṣùgbọ́n owó tí àwọn eléyìí máa ń yọ kò kàn ṣe pé bóyá bí unnecessary fee kan tó máa pè àwọn àtúntò ti yọ iye báyìí. So owó tí a fi ń ṣòwò trading, ó jẹ́ owó tó kéré. Trading 24 hours market, 24/5, Monday to Friday. Leverage, gẹ́gẹ́ bí individual investors, tí kò bá sí leverage, kò sí bí ọ̀pọ̀lọpọ̀ wa ṣe fẹ́ trade. Leverage ni owó tí broker tún fún wa láti lè fi trade sí, láti lè fi ní àǹfààní láti lè trade. $100, $200, $1,000 wa kò lè trade forex tàbí èyíkéyìí nínú àwọn financial market, ṣùgbọ́n torí àǹfààní leverage tí broker ti fún wa, so à ń lò ó láti lè fi darapọ̀ nínú ọjà trading. Low barriers to entry, kò sí wípé ẹni yìí aláwọ̀ dúdú ni, eléyìí ará North America ni, kò sí. The only barrier tó wà níbẹ̀ ni pé a gbọ́dọ̀ ti dé legal age, torí tí a bá ti fẹ́ register pẹ̀lú broker wa, a gbọ́dọ̀ ti wà ní legal age, which is 18 years. Large liquidity, owó pọ̀ nínú trading. Liquidity, ó túmọ̀ sí owó nínú trading. So owó pọ̀, gẹ́gẹ́ bí mo sọ fún wa pé ó jẹ́ ọjà àgbáyé, kò ṣe pé bí Nàìjíríà nìkan ló ti ń ṣe. Wọ́n ń ṣe ní Afghanistan, wọ́n ń ṣe ní Ukraine, wọ́n ń ṣe ní UK. Kò sí orílẹ̀-èdè tá a dé tí a ti ní ríbi tí wọ́n ti ń ṣe òwò trading. A sọ̀rọ̀ nípa trading sections. Mo sọ fún wa wípé trading section jẹ́ gẹ́gẹ́ bí a ṣe sọ wípé market máa ń ṣí láti Monday títí di Friday. So a ní àwọn sections tó wà nínú ẹ̀. Àwọn eléyìí dàbí market section, ó dàbí ọjà. Ká sọ pé bóyá ń sìn, bóyá bí àwa tá à ń gbé ní US, àwọn ò tí dé US. Ká kàn sọ pé bóyá bí ibo ló wà ní US yẹn náà? America. Ká sọ pé okay, ní America o, market máa open bẹ́ẹ̀ o. Then market wọn tó bá ti open, okay, for example bí New York Stock Exchange, NYSE, New York Stock Exchange market, bóyá wọ́n máa open láti 9 a.m., wọ́n máa close ní 5. So tí New York Stock Exchange market tó bá ti close, bóyá Detroit, ìyẹn máa open. So bẹ́ẹ̀ náà la ṣe ní trading section. So nínú trading, a ní mẹ́rin: Sydney, Tokyo, London àti New York. Àwọn section yìí, ó ní ṣe pẹ̀lú àwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan. Sydney, ó ní ṣe pẹ̀lú orílẹ̀-èdè Australia àti New Zealand. Tokyo, ó ní ṣe pẹ̀lú orílẹ̀-èdè Japan. London, ó ní ṣe pẹ̀lú àwọn orílẹ̀-èdè tó wà ní Europe. New York, ó ní ṣe pẹ̀lú orílẹ̀-èdè America. So ní Sydney, àkókò tí à ń wò lókè yìí tó jẹ́ láti 21 dé 20 yìí, ìyẹn ni fún àwa olùgbé Nàìjíríà tá wà ní Nàìjíríà. Time zone tọ̀dọ̀ títí wa, òun la fi kọ́ ló wà lókè yìí. Ní Sydney, àkókò yìí, àwa tí a wà ní Nàìjíríà, àkókò yìí jẹ́ àkókò tẹ́pọ̀ ọ̀pọ̀lọpọ̀ wa ti parí iṣẹ́, a ti fẹ́ lọ sùn. Ṣùgbọ́n ní Sydney, ní time zone wọn, àkókò yìí ni àwọn bẹ̀rẹ̀ iṣẹ́ tí oníkálukú wọn lọ sí ìdí iṣẹ́ òòjọ́ wọn. So àkókò yìí, àwọn tó wà ní Sydney, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe òwò trading.
Owó tí a fẹ́ dẹ̀ rí tó máa ní agbára jùlọ ní àkókò yìí ni àwọn owó tí àwọn ń ná ní Australia, which is Australian dollar tàbí New Zealand dollar. Nígbà tí Sydney wà open, Tokyo náà ti bẹ̀rẹ̀. Àwọn tó wà ní Japan, ilẹ̀ ọ̀dọ̀ tiwọn náà ti mọ́, wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́. Ìgbà tí Sydney parí, Tokyo ṣì wà active. Kí Tokyo náà tó parí, London ti bẹ̀rẹ̀. Kí London tó parí, New York ti open. Nígbà tí New York yìí náà bá máa close, a tún máa bẹ̀rẹ̀ padà again nínú ọ̀sẹ̀ tuntun míì látòrí Sydney. So bí circle yìí bó ṣe máa ń yí òun ni eléyìí títí di ọjọ́ Friday. Tó bá ti wá di ọjọ́ Friday, oníkálukú máa dá ọwọ́ iṣẹ́ dúró, ó tún di ọ̀sẹ̀ tó ń bọ̀. So eléyìí ni trading section nínú forex. Ibi báyìí ni a dánu dúró sí ní last class. Àwọn terminologies, mo sọ fún wa pé bullish, bulls àti uptrend, ó ní í ṣe pẹ̀lú ìgbà tí ọjà bá ń lọ sókè. Bearish, bears àti downtrend, ó ní í ṣe pẹ̀lú ìgbà tí market bá ń lọ sísàlẹ̀. Long, ó túmọ̀ sí buy, wípé ẹ lè rà. Short, ó túmọ̀ sí sell, wípé a lè tà. Leverage, gẹ́gẹ́ bí mo sọ fún wa, owó ó dàbí loan tí àwọn broker wá fún wa láti lè fi ṣòwò trading. Margin ni owó tí àwa fúnra wa ní tá a fẹ́ fi ṣòwò. A ní $1,000, a fẹ́ deposit ẹ̀ sínú brokerage account, àbí a ní $1,000, a fẹ́ fi sínú crypto account. Iye tí a fi síbẹ̀ yẹn, òun là ń pè ní margin. Liquidity, ó túmọ̀ sí owó. Pips nínú trading, ó jẹ́ unit of measurement. A fi ń wo ìgbà tí pé o láti àkókò láti exchange rate tí owó wà lọ́wọ́lọ́wọ́ báyìí, bóyá ó wá lọ sókè, ó dé iye míì, àwọn òpè kí ni difference, kí ni distance tó fi move láti ibi tó wà tẹ́lẹ̀ títí dé ibi tó wà ń sìn. Distance yìí, òun là ń pè ní pips. Òun la fi ń measure, unit of measurement, òun la fi ń measure. A sì máa ṣàlàyé pips fún wa torí ó ní calculation, ó ní calculation. So ó wà lára àwọn kan tó ṣe pàtàkì fún wa láti mọ̀. Bid àti ask price. Bid ni iye tí àwọn tí wọ́n fẹ́ ra ọjà nínú market, òun ni iye tí wọ́n fẹ́ rà á. Ask price ni iye tí àwọn tí wọ́n fẹ́ tà, tí wọ́n fẹ́ ta ọjà, ìyẹn ní price exchange rate. Ẹ mọ̀ pé ó dàbí ìgbà tí ọ̀pọ̀lọpọ̀ wa, fún àwa tá a jẹ́ olùgbé Nàìjíríà, tá a bá lọ sí bí ọ̀dọ̀ wọn Haúsá, tá a fẹ́ lọ exchange dollar sí náírà, iye tí àbókí kan lè sọ pé 1.6, kí mi sọ fún wa pé 1.620, kí mi sọ pé 1.590. So iye tí wọ́n sọ pé àwọn fẹ́ exchange yẹn ní ask price. Ask price táwa bá wá ń bid pé, "Ah no, àbókí o, no, na one six, na 1.6," ìyẹn ni pé àwa ń bid, iye táwa ń bid nìyẹn. So bid, òun ni fún àwọn tí wọ́n fẹ́ rà. Ask, òun ni fún àwọn tí wọ́n fẹ́ tà. Spread yìí jẹ́ charges tí àwọn broker náà máa ń charge wa. Ibi tí àwọn náà ti máa ń rí èrè òun leléyìí. So láti calculate spread, ó jẹ́ difference tó wà láàrin bid àti ask price. Tó bá jẹ́ pé bóyá bíi 20 difference, ìyẹn ní 20 pips. Ẹ mọ̀ kó sọ fún mi pé pips ní unit of measurement, ní difference tó wà ń bẹ̀, òun base yẹn ló máa fi charge wa. Ìgbà míì wà ó lè, ṣùgbọ́n owó kékeré ni, bí ó lè jẹ́ bí 2 pips, 1.5 pips, owó kékeré ló máa ń jẹ́. Stop loss. Stop loss ní order tí à ń lò láti lè fi dín loss wa kù nínú market, torí trading kò kí ń ṣe 100% guarantee. Tá a bá trade, kò sọ wípé ó ti sure gan pa máa ní èrè. A máa ń ní plan yìí kó kí o tí nǹkan yóò bá lọ ní bí mo ṣe gbèrò, because speculator lásán la jẹ́ nínú market. Àwa kọ́ ni à ń move direction market, àwa kàn speculate based on àwọn nǹkan tí a máa kọ́ wa. So tá a bá wá speculate, tá a bá rí pé, ah, okay o, tí nǹkan tí mo bá speculate tí ó bá rí, tó bá jẹ́ wípé bí a kò lọ ní bí mo ṣe rò ó, then iye tí mo ní láti lè pàdánù leléyìí. Kò ṣe pé bóyá mo kàn ní $1,000, mo fi sínú account, trade ò wá lọ bí mo ṣe fẹ́, mo dẹ̀ pàdánù gbogbo $1,000. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó túmọ̀ sí wípé irú ẹni yẹn kò lo stop loss. Ṣùgbọ́n stop loss ń fún wa ní àǹfààní láti lo ìdá kan nínú owó tí a fi sí ṣe owó trading.
So tá a bá fi $1,000 síbẹ̀, a lè sọ wípé iye tí mo ní láti pàdánù nínú 1,000 yìí is $50. So tí trade yẹn ò bá lọ ní bí a ṣe fẹ́, $50 péré ni a máa pàdánù. A dẹ̀ ṣe máa mọ̀ pé a ṣì ní 950 tó sì máa kù nínú àkáǹtì wa. Take profit, eléyìí ni a fi ń mú èrè. Tá bá ti wo speculate market pé ibi tí mò ń rò pé ọjà yìí máa rise délé eléyìí, tàbí ibi tí mò ń rò pé market yìí tó máa fall délé eléyìí, tó bá ti lè dé level yìí, mo ti wà okay. Tá bá set order síbẹ̀ tó máa bá wa mú èrè, order yẹn là ń pè ní take profit. Ṣe rí order méjèèjì, stop loss àti take profit yìí, nǹkan tó jẹ́ wípé a lè tún ṣe manually ni. A lè tún má jẹ́ kó débẹ̀, ká close ẹ̀ fúnra wa manually, tàbí ká fi í lẹ̀ kó jẹ́ automatic, tó bá ti débẹ̀, ó máa close ara ẹ̀ fúnra ẹ̀. So stop loss àti take profit òun nìyẹn. So lot size ibi báyìí la dánu dúró sí ní last class. So lot size yìí jẹ́ nǹkan tí ó ń bá wa measure iye ìwọ̀n nǹkan tí a fẹ́ rà. Lot size yìí dẹ̀ ló tún máa ń determine iye tí a máa ní ní èrè, torí tá a bá kàn sọ pé à ń expect pé market máa lọ sókè, bóyá distance tó máa fi lọ sókè yẹn, bóyá ó jẹ́ bí 40 pips, ìyẹn nígbà tá a measure ẹ̀ pé 40 pips ló fi máa lọ sókè. A fẹ́ mọ iye tó máa jẹ́ fún wa ní èrè. Lot size yìí, òun ló máa jẹ́ ká mọ iye tí a máa ní tí market yẹn bá lọ ní bí a ṣe fẹ́, tàbí tó bá jẹ́ pé bí ó máa lọ bá stop loss wa, ó máa jẹ́ ká tún mọ iye tí a máa pàdánù. Lot size àti pips méjèèjì ní calculation. So nǹkan tí a sì máa sọ̀rọ̀ lórí ẹ̀ tá a máa fi odidi ọjọ́ kan ṣe ni. Kò ṣe pé bóyá táyé tí ń sọ̀rọ̀ látàárọ̀ yìí, a tún máa wá gbé calculation sí i, a máa ó máa ó máa ó máa confuse wa. So a nílò láti máa gbé ẹsẹ̀ wa lẹ́yọ kọ̀ọ̀kan. Another terminologies ni swap. Swap yìí, ó jẹ́ charges. Mo sọ fún wa pé spread yìí jẹ́ charges. Ṣẹ́rí spread yìí, òun ni pé tá a bá ti fẹ́ wọnú trade, ẹsẹ̀kẹsẹ̀ ni broker máa ń yọ spread. Òun ni pé fún àwọn tá a bá ti ń trade, a máa rí pé tá a bá ti lè wọnú trade báyìí, trade wa máa ń kọ́kọ́ wà ní loss kó tó di pé ó bẹ̀rẹ̀ sí ní fún wa ní profit. Loss tó kọ́kọ́ ń wà yẹn, òun ni spread tí àwọn broker ti yọ dànù kúrò nínú ẹ̀. So owó tá a bá wá make lórí ẹ̀ next, àwa la ní. Swap náà jẹ́ another charges tí broker náà máa ń charge. Àmọ́ charges yìí wà fún àwa tó bá jẹ́ wípé a enter trade, àwa filẹ̀ kó di ọjọ́ kejì, a close trade wa, a filẹ̀ kó di ọjọ́ kejì, broker máa charge wa ní swap wípé àpé mò ń bá wa ṣọ́ trade yín overnight o nígbà tí ẹ̀yin sùn, so ẹ máa san swap. Swap jẹ́ charges tí a fi ń fi trade wa lẹ̀ di ọjọ́ kejì. Spread, ìyẹn tí a bá fẹ́ wọnú trade, òun ni wọ́n ti yọ spread. So fún àwọn tó bá yẹ pé a wọnú trade, wọ́n ti yọ spread, àtúwàgbà trade yìí o, mo ò tí ì close ẹ o, mo sì fẹ́ filẹ̀ di ọjọ́ kejì, broker wa máa tún yọ swap náà lọ́wọ́ wa. So máa jẹ́ charges méjì tí wọ́n máa gbà lọ́wọ́ wa. Ṣùgbọ́n àwọn charges yìí kò ṣe charges tó pọ̀. Kódà ìgbà míì wà gan, a lè má mọ̀ pé wọ́n ti yọ gan, torí pé owó kékeré ni. So èèyàn tó bá ń fi trade ẹ̀ lẹ̀ di ọjọ́ kejì, charges méjì ló máa san. Ó máa san spread, ó dẹ̀ tún máa san swap. Ṣùgbọ́n èèyàn tí ò bá fi trade ẹ̀ lẹ̀ di ọjọ́ kejì, spread nìkan péré nìkan ni wọ́n máa charge ẹ̀. And lastly, a ní base, a dẹ̀ ní quote. Ṣe rí base àti quote yìí, ó ní ṣe pẹ̀lú bí a ṣe ń trade. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa síwájú wípé ó jẹ́ forex market jẹ́ exchange owó orílẹ̀-èdè kan sí ìmíì. So base yìí jẹ́ owó orílẹ̀-èdè kan, quote yìí náà ó jẹ́ owó orílẹ̀-èdè kan. Máa fi ràn wá sìn tí ó máa yé wa. Ṣùgbọ́n àwọn nǹkan tí a ti sọ̀rọ̀ lórí ẹ̀ yìí, òun ni àwọn terminologies tí a lè máa gbọ́ nínú trading. Ìsìn báyìí sìn, tí a bá ti ń gbọ́ long, short, bearish, bulls, àwa náà ti mọ̀ kan tó túmọ̀ sí, torí pé a ti learn terminologies tó wà nínú trading. Now, ìpele tí a fẹ́ bọ́ sílé ní ni à ń pè ní currency pairing. Currency pairing, Ẹ mọ̀ pé tí a bá sọ wípé pair, ó túmọ̀ sí nǹkan méjì. Pair túmọ̀ sí nǹkan méjì. So nínú trading, owó orílẹ̀-èdè méjì la fẹ́ trade, orílẹ̀-èdè kan àti òmíràn. Gẹ́gẹ́ bí nǹkan tó wà níwájú tí à ń wo, USD àti NGN, owó orílẹ̀-èdè United States àti owó orílẹ̀-èdè Nàìjíríà. So ṣe rí èyí tó wà ní àkọ́kọ́ yìí tó jẹ́ USD, òun là ń pè ní base currency. Base currency. Ẹ̀kejì là ń pè ní quote currency tàbí kí a pè ní counter currency. Quote currency tàbí counter currency. Ṣe rí currency tó jẹ́ counter currency yìí, òun ni iye tí exchange rate ẹ̀ bá jẹ́, òun ni iye tí a lè fi ra ẹyọ kan base currency. Tá a bá ní base currency, ó túmọ̀ sí pé value ẹyọ kan base currency wa ni a máa ní ní quote currency. Ó lè má tí ì yé wa dáadáa ń sìn, ṣùgbọ́n tá a bá ti ń tẹ̀síwájú, àwọn àlàyé yìí ó máa bẹ̀rẹ̀ sí ní máa yé wa. Ṣùgbọ́n fún currency pair, èyí tó wà ní àkọ́kọ́ yìí, òun ni base, ẹ̀kejì yìí òun ni quotes. So tí a bá ń sọ pé a fẹ́ trade USD NGN, tá a bá sọ pé a fẹ́ buy pé kó máa lọ sókè, ó túmọ̀ sí wípé USD yìí òun là ń rà. À ń ra USD torí pé a rí pé USD ti ní agbára. So à ń sọ pé kí USD máa lọ sókè, kí owó orílẹ̀-èdè Nàìjíríà, torí pé òun lose value, ó ń depreciate. Tá bá ti buy, base là ń buy. Tá bá tún ti ń sell náà, base yìí náà là ń sell. Tá bá ń sell wípé òkè USD NGN kó máa lọ sísàlẹ̀, ó túmọ̀ sí pé ní àkókò yẹn o, owó orílẹ̀-èdè US ó ti weak, ti Nàìjíríà ó ti strong. So tí Nàìjíríà bá ti strong, tí owó orílẹ̀-èdè US ti weak, a máa sell. Ṣùgbọ́n tó bá pé owó orílẹ̀-èdè US ó ti strong, títí Nàìjíríà ó ti weak, a máa buy. Yálà bóyá à ń buy ni o àbí à ń sell ni o, méjèèjì èyíkéyìí tí a bá lè máa ṣe, ó ní ṣe pẹ̀lú base currency. Base currency. Ṣé àlàyé tí mò ń ṣe yìí, ṣé ó ń yé wa? Okay.
Bẹ́ẹ̀ni.
Alright, so a ní àwọn major currency tí wọ́n jẹ́ eight major currency. Ẹ mọ̀ pé bí gbogbo orílẹ̀-èdè ṣe wà ní àgbáyé, gbogbo orílẹ̀-èdè ló ní owó ìlú titi wọn tí wọ́n ń ná. Ṣùgbọ́n nínú ọjà forex, a ní àwọn owó orílẹ̀-èdè tó jẹ́ pé ó ṣe gbòógì tí àwọn ènìyàn máa ń trade, tó jẹ́ pé kò sí ni ẹ máa rí pé àánú ẹni yìí ń trade eléyìí, ah, company yìí wọ́n ń trade eléyìí. So à ń pè wọ́n ní major currency. Major currency wọ́n jẹ́ mẹ́jọ. So a ní owó orílẹ̀-èdè US, a ní euro, Canadian dollar, Switzerland franc, a ní New Zealand, Australia pounds àti Japanese yen. Owó orílẹ̀-èdè mẹ́jọ yìí, àwọn ní major currency tí à ń trade. Àmọ́ gẹ́gẹ́ bí a ṣe ṣàlàyé síwájú wípé a ò kàn lè sọ pé a kàn fẹ́ dá trade dọ́là, ó gbọ́dọ̀ jẹ́ dọ́là pẹ̀lú owó orílẹ̀-èdè míì. A kàn lè sọ pé a kàn fẹ́ dá trade New Zealand dollar, ó gbọ́dọ̀ jẹ́ New Zealand dollar pẹ̀lú owó orílẹ̀-èdè míì, tó túmọ̀ sí wípé a gbọ́dọ̀ ní àwọn currency yìí, a gbọ́dọ̀ ní ní pair, ní méjì méjì. So tá a bá wá ní ní méjì méjì, torí pé dọ́là ó jẹ́ world reserve currency, a máa wá mú dọ́là, a máa wá fi kún àwọn méjèèjì. Bí a máa wá níbi euro USD, CAD USD, CHF USD. USD jẹ́ world reserve currency. So eléyìí tó jẹ́ eight major currency yìí, a máa wá ní currency pair. Ẹ mọ̀ pé ó ti di méjì báyìí tá a bá sọ pé pair. So tá a bá sọ pé currency pair yẹn ó jẹ́ méje, ẹ rí báyìí wípé USD ti wà nínú gbogbo ẹ̀: GBP USD, Euro USD, NZD USD, USD JPY, USD CHF, AUD USD. So tá bá tí wọ́n ń sọ̀rọ̀ nípa major currency pairs, major currency pairs wọ́n jẹ́ seven. Ṣùgbọ́n tá a bá sọ pé major currencies, òun jẹ́ eight.
Major currency òun jẹ́ eight, major currency pair òun jẹ́ seven. So a wá ní minor. Major yìí jẹ́ pé òun táwọn èèyàn pọ̀ tí wọ́n ń trade. A ní minor currency pair. Minor currency pair yìí jẹ́ owó tó jẹ́ pé àwọn èèyàn ò pọ̀ nídìí ẹ̀ tí wọ́n ń trade, àwọn èèyàn ò pọ̀ nídìí ẹ̀ tó ń trade ẹ̀. So àpẹẹrẹ àwọn currency yìí ni wípé a ò ní rí dọ́là láàárín wọn. Àwọn míì wà náà tó jẹ́ wípé dọ́là ò ní sí láàárín wọn náà o, tó jẹ́ pé dọ́là gan máa wà láàárín wọn jàre, dọ́là máa wà láàárín wọn, kò dẹ̀ kí ń ṣe major. Kò yẹ bóyá gbogbo tí dọ́là bá ti wà lára ẹ̀ náà ní major. A ní àwọn míì tá a máa wò láàárín ìṣẹ́jú mélòó kan sí. So minor currency pair, ẹ̀rí, does not include the USD in its pairing. These currency are less traded in the market. Iye volume tó máa ń wà nínú àwọn major currency yìí, kò kí máa ń sí volume bẹ́ẹ̀ nínú àwọn minor currency, torí pé àwọn èèyàn ò pọ̀ nídìí eléyìí tí wọ́n ń trade ẹ̀. So gẹ́gẹ́ bí olù alákọ̀ọ́bẹ̀rẹ̀ tí a jẹ́, tá a bá ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní trade, tó bá ti tó àkókò fún wa, tá a bá ti sọ fún wa pé a ti lè máa trade, a fẹ́ rí i pé àwọn major currency pair yìí òun là á fẹ́ máa trade. A fẹ́ máa trade minor currency. Ṣùgbọ́n nígbà tí ìmọ̀ wa bá ti ń pọ̀ sí i, àá fúnra wa a máa máa trade minor currency pair. Ṣùgbọ́n tá a bá ti bẹ̀rẹ̀, orí major currency pair òun ni a fẹ́ wà. So a ní exotic pairs. Exotic pairs. Exotic pairs yìí, ó jẹ́ currency orílẹ̀-èdè tó jẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń dàgbà sókè, tàbí orílẹ̀-èdè tó jẹ́ pé ìdàgbàsókè wọn ó poor, under developing and developing nation. So a lè mú owó orílẹ̀-èdè wọn ká papọ̀ láti lè trade ẹ̀. So ìgbà míì wà tí àwọn owó orílẹ̀-èdè yìí náà tí a máa ń pair wọn papọ̀ mọ́ orílẹ̀-èdè tó ti dàgbàsókè, ìyẹn ní bí USD NGN. Torí pé USD àti pair mọ́ Nàìjíríà kò sọ wípé USD NGN yìí ó jẹ́ major currency. Abẹ́ exotic currency pair, abẹ́ ló wà. USD SGD. SGD yìí jẹ́ Singaporean dollar. So Singapore jẹ́ developing nation. A lè mú owó orílẹ̀-èdè wọn ká pair mọ́ dọ́là láti lè trade. So tá a bá ń trade irú nǹkan báyìí, ó jẹ́ exotic pairs. So kí ni àwọn nǹkan tó jẹ́ wípé ó yàtọ̀ láàárín àwọn major, minor àti exotic yìí? Ṣe rí major currency pair, ẹ mọ̀ pa sọ fún wa pé tá a bá fẹ́ trade, broker wa máa charge wa ní spread. Spread tó máa ń wà ní orí major currency pair, ó máa ń kéré gan-an, ó máa ń kéré gan. Ìmíì ó máa ń jẹ́ bí 1.5 pips, ìmíì gan bí zero point something pips ní tí ò wọ one. Ṣùgbọ́n minor tóbi, minor míì lè jẹ́ 2.4, ó lè jẹ́ 3.4. Ṣùgbọ́n ní exotic, exotic tóbi. Tá bá tiẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní trade, a ò gbọ́dọ̀ súnmọ́ exotic pairs. A fẹ́ máa trade major tàbí minor currency. So eléyìí ni àwọn currency pair, types of currency pair ta ní: major currency pair, minor currency pair àti exotic currency pair. So a máa dánu dúró síbí lénìí torí nǹkan tí ó kàn ó ní ṣe pẹ̀lú calculation, ó ní ṣe pẹ̀lú calculation. Topic eléyìí dẹ̀kẹ̀rẹ̀, ó wà very important fún wa láti mọ̀, ó ṣe kókó fún wa láti mọ̀, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n máa ń lose owó wọn nínú trading, nǹkan tí wọn ò mọ̀ òun ni eléyìí. So a máa wo eléyìí ní ọjọ́ Friday ní next class wa. Àmọ́ kí a tó parí, ṣé a ní ìbéèrè lórí nǹkan tí a ti ń sọ bọ̀ láti àárọ̀? Ṣé a ní ìbéèrè? Bóyá a ní ìbéèrè lórí nǹkan àbí òmíràn?
Ẹ káalẹ́, olùkọ́ o.
Ẹ káalẹ́ sà o.
Ẹ ṣé o, ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ jọ̀ọ́, mo ṣẹ̀ṣẹ̀ join ni o. Mo máa wish láti get material ti Monday.
Àti ti tèmi, so that kí n bá lè meet up dáadáa.
Ok, ṣẹ́rí tá a bá ti parí kíláàsì wa láìpẹ́ yìí sìn, ẹ message wa.
Ok sir.
Ṣẹ̀hẹ́, so a máa send yín ní kíláàsì ọjọ́ Monday àti títí èní ìgan ẹ máa rí gbà.
Ok sir, ẹ ṣé gan.
Yes sir.
Ẹ sir, ẹ kú iṣẹ́.
Ṣé a tún ní ìbéèrè? Mr Michael, Mr Tolúwaláṣẹ, Investor Tony, Mr Ajayi.
Ẹ kálẹ́.
Yes sir, ẹ kálẹ́ sir. Ṣé a ní ìbéèrè?
Ẹ ra sir. Yeah, 'cause mo attend the physical class níjọ́ Monday. So from revision kan tí ẹ kọ́ ní online àti nǹkan tí ẹ ṣàtúnkọ́ wa lálẹ́ báyìí, there is kind of little contradiction pẹ̀lú nǹkan tí wọ́n kọ́ wa ní physical àti kínní níbi swap. Swap yẹn, nígbà tó máa kọ́ wa ní physical, sweep ni wọ́n pè é. Mo wà confused a little. Mo ní swap lẹ́kọ́, sweep ni ẹ pronounce. So nǹkan tó dẹ̀ ní pé ó ń jẹ́ bẹ́ẹ̀ ni wípé nígbà tí market bá wá sísàlẹ̀ tó wá sweep, take loss, kí náà ń pè, what's it called?
Stop loss.
Stop loss. Pé nígbà tó bá wá sísàlẹ̀ tó wá sweep àwọn èèyàn out of the trade, pé ìyẹn ni nǹkan tó ń sọ fáwa pé nǹkan tó explanation swap nìyẹn.
Ok, rárá, ó ní ó ní nǹkan tí a tún pè ní sweep, à ń pè ní liquidity sweep, ṣùgbọ́n ìyẹn ò tí ì ṣe concept fún wa.
So but ìgbà tẹ́
Tá a bá ti bẹ̀rẹ̀ sí ní trade la máa mọ àwọn concept yẹn.
Nǹkan tó wá pé swap fún wa lọ́jọ́ yẹn nìyẹn tí mo wà confused gan. Mo ní this swap lẹ́kọ̀ọ́ yìí, but sweep náà fi.
Ṣé ẹ rí ìkan ìyàtọ̀ tó wà níbẹ̀ ni pé tí ẹ bá wo spelling yẹn, máa rí i pé wọ́n, that is XWAP. XWAP.
AP, bẹ́ẹ̀ ni nǹkan tó kọ nìyẹn, but ìgbà tán máa explain, sweep náà fi.
Swap yàtọ̀ sí sweep. A ní SWIP, ọ̀ ẹ lè sọ pé SWEEP, ó yàtọ̀ sí swap. Sweep yẹn, ìyẹn túmọ̀ sí bí force move. Tó máa nìkan jẹ́ force move, bẹ́ẹ̀ ni pé kan lọ síwájú, ó wá yí padà, tàbí tó bá ń lọ sẹ́yìn, ó wá yí padà, bẹ́ẹ̀ ni ó gé èèyàn lége. Fún àwọn tá a máa ń wo bọ́ọ̀, tó máa sọ pé player kan ó gé ẹnìyẹn ní ègé, ìyẹn túmọ̀ sí pé ó tàn, bẹ́ẹ̀ ni pé ó ń lọ síwájú, ó padà lọ sẹ́yìn. Ẹ̀hẹ̀n, ìyẹn ni sweep. So swap yẹn ni owó tó máa charge yín tẹ́ bá fi trade yín, tẹ́ bá fi ọjà tẹ́ tí ń rà, tẹ́ tí ń tà, tẹ́ bá filẹ̀ da ọjọ́ kejì.
sílẹ̀ overnight.
Fún àpẹẹrẹ báyìí, ó ní àsìkò tí forex market máa ń close.
Close.
Ní bí abẹ́ aago 10, gbà mí aago 11. Tí ó bá ti lè close, tó bá yín nínú ọjà tó wá ṣí, bóyá ó bá yín nínú ọjà da 11, let's say like 10 p.m. 59 minutes 59 seconds, tó wá bá yín wọlé wọ 11 p.m. yẹn, ẹ máa san swap. Tó bá tó wá jẹ́ wípé ẹ wọlé ní 10 p.m. 59 minutes 59 seconds tẹ́ ẹ wọlé, ẹ̀yin náà máa san swap. So nígbà míì, fún èmi tí n bá fẹ́ wọlé nígbà míì, tí n bá rí pé àsìkò tí ń tó fún swap, mo lè ní sùúrù tí 11 p.m. bá ti wá lù, màá wá wọlé so that màá lè avoid the swap yẹn.
Swap.
So tá a bá yí déwájú, a máa sọ nípa àwọn sweep tẹ́ ẹ̀ sọ yìí.
Ok, ó yé báyìí.
Alright. Ṣé a tún ní ìbéèrè? Mr. Ajayi, Investor Tony, Mr. Michael, ṣé a ní ìbéèrè?
Kò sí béèrè.
Not at this time.
Alright. Okay. Tí kò bá sí ìbéèrè, a tún máa máa pàdé ní ọjọ́ Friday. Same time, 7. A máa pàdé lọ́jọ́ Friday, 7th of February 2025. So until then, ó dàárọ̀ sá o.
Ó dàárọ̀ sir.
Yeah, so video àti link fídíò yìí ó ti wà nínú group wa, so ká lọ check ẹ̀ tọjọ́ Monday.
Yes, sir.
Ok sir, ẹ ṣé.
All right, sir.
Ọlọ́run àjíwáre.
Àmín, sir.